للذي له رتبة تعلو على كل رتبة.
Bàbá. Ìjọba fẹ́ fà mí lọ lónìí máa gbé mi sọ́mbẹ̀.
إلهي وأمري بأمر الله إن قلت كن يكون فكل بأمر الله فكن بقدرتي فكل بأمر الله فكن بقدرتي.
Bàbá ní mímọ̀ ìmọ̀ mẹ́.
حياكم الله.
Káwá ní ọmọ kéwú, ọmọ kéwú ń bẹ tààrà.
أكرمكم الله.
Kásì kí tún máa wá bẹ́ńlẹ̀. Ọlọ́run èkó pọ̀ fún gbogbo àwọn àfa bẹ́ẹ̀.
حياكم الله.
Àmọ́ ńgbà tí mo rá sí rí yín díẹ̀. Ẹgbẹ́ àṣẹlẹ̀kẹlẹ̀kẹ bẹ̀sẹ̀ wẹ́lẹ́ ń jẹ́ yín. Àsọlọ ọmọ màálù tó wúwo ni.
Abdul Qadiri Ṣọlá gbẹrú.
Àṣẹ lè kọ̀rọ̀ yí àyín náà ni.
Abdul Qadiri Jilani amúrí bí amúrí láyé.
Bàbá òkúta gidi.
In qultu kun yakun.
Nínú àwọn màálù lọrin.
In qultu kun yakun. In qultu kun yakun.
Bàbá Abdul Kadiri náà là ń kí.
In qultu kun yakun.
Ọlọ́run ló fi ń yẹ lọ́rin.
In qultu kun yakun.
Ẹ sì ní báwọn nájà wàràwàrà.
Àmín.
Ẹni ọba sàmì dáadáa yóò rí bẹ́ẹ̀ fóun náà.
Àmín ya Allah.
Mo fi tiwọn kí gbogbo àwọn àlẹ́ àìmà. Ẹ̀yin tí dákọ́dákọ́ tó dájú mẹ́ lọ́wọ́ yín, mo kì í yín púpọ̀.
Akramakumullah.
Mo sì ṣàyàfi yín. Mo kọ́ máa yá mi Maulana Hasbunallah.
Adama Allahu hayatahu.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́.
Àmín.
Ẹni ọba sàmì dáadáa yóò rí bẹ́ẹ̀ fóun náà.
Àmín ya Allah.
Àbáwa ìlú.
Hayyakumullah.
Àṣẹ tí fi ń jẹ́ ìlú náà, àṣẹ ń kọ̀rọ̀ yín àyín náà ni.
Hayyakumullah.
Ẹ dákun, ẹ bá kí bò ń ṣe Ọlọ́run.
Allah. Ayyadakumullahu binasrihi.
Ọlọ́run jàre yín pé alùpàdé ọlá Al-Qur'an.
Àmín. Lakal hamdu ya Allah.
Ọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run.
Lakal hamdu ya Allah.
Ọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run.
Wa shukru wa thana ala ni'amin atba'ataha ni'amat.
Mo kí àfa wa ṣíṣe.
Hayyakumullah.
Ẹ sì bá kí bò sí ṣíṣe. Òyìn tí lílẹ̀ àfa ṣíṣe gbé wa, ẹ sì bá kí bò sí Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀yin fáàrí ìlú Ìlọrin náà nù ni.
Hayyakumullahu.
Ọlọ́run ò ní gbà yín lọ́wọ́ wa.
Àmín.
Alibarika ọlá Al-Qur'ani.
Àmín.
Ọlá gbogbo àwọn wàlíyé Ọlọ́run.
Àmín ya Allah.
Mo kí àfa wa sahibul bayani wa tibuyani.
Adama Allahu hayatahu.
Ẹ̀yin tẹ́ wí bẹ́ẹ̀ ni ẹ̀ ní kánjú kú.
Adama Allahu hayatahu.
Ẹ dúró ti lé sàláàtì ní gbangba àti ní kọ̀kọ̀. Wọ́n fi ń tóbi létí pé kò sí bàbá ndéré kan náà tẹ̀ ní mẹ́ran wa.
Allah.
Ẹ wá ní da fún yín, yóò da fún yín kalẹ́ ni.
Àmín.
Ọlá bàbá wa ní kọ̀rọ̀.
Hayyakumullahu.
Mo kẹ́yìn ọkọ ìyàwó. Bágbádé èèyàn ká bá gbalẹ̀ jù báyìí lọ, àbókí àǹgò ní jẹ́ ànípè lọ́kọ ìyàwó.
Hayyakumullahu.
Mo kẹ́yìn ìyàwó.
Karamakumullah.
Mo kí bàbá wa òkúta gidi.
Adama Allahu hayatahu.
Ẹ sì bá kí bò sí sẹ́wù. Àwọn àmúlù lọrin nù ni.
Akramakumullah.
Òkúta olólè rólù ọ́ tó ní fìdíjálẹ̀ kátólẹ̀ yìí tó gidi.
Akramakumullah.
Bọ́kúta tí ògidì bá bọ́ọ̀lù ọ́ ó fìdíjálẹ̀ kátó wálé yìí tó gidi inú òkúta.
Akramakumullah.
Kí okú eyín máa gbọ́hùn.
Hayyakumullah.
Mo wá da gbogbo kíkí mo dá do fún Transformer gbogbo àwọn wàlí.
Hayyakumullah.
Àfẹni tí ó bá sùn ní òkùnkùn ní onídélé kọ̀rọ̀.
Inni Abdullahi atani al-kitaba.
Bàbá mi ti ń lọ kọ́ ni.
Tọ́.
Àní bá ń lọ́dọ̀ bàbá ní kọ̀rọ̀.
Hayyakumullah.
Transformer gbogbo àwọn wàlí.
Akramakumullah.
Yusabbihu lillahi.
Yusabbihu lillahi ma fi samawati wal ardi.
Ma fi samawati wa ma fil ardi.
Ma fi samawati wa ma fi al-ardi lahul mulku lahul mulku al-quddus al-aziz al-hakim.
Bàbá.
Yusabbihu lillahi ma fi samawati wa ma fi al-ardi.
Bàbá. Bàbá. Bàbá.
Al-maliku al-quddus al-aziz al-hakim.
Bàbá. Bàbá. Bàbá.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá gbọ́ kọ transformer gbogbo àwọn wàlí yìí Ọlọ́run.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ yẹn bá lóhùn ta wẹ́rẹ́wẹ́rẹ́ tó bá dé lọ́dọ̀ bàbá wa ní kọ̀rọ̀ yọ̀rọ̀.
Hayyakumullah.
Ẹ̀ bọ́nú gbogbo Alukurani ọkọ̀ bàbá wa ó wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọ̀nà méjì ní péré nínú Alukurani.
Yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi al-maliki al-quddus al-aziz al-hakim.
Ẹni ọba fẹ́ ṣe rí ire ńgbà mo dé yà yín mo fẹ́ kú òǹlé wọ́n sọ fún mi pé aṣọ kẹlẹ́ ń bẹ́ ni ọwọ́ o torí ibi tó ń lọ mọ̀ wá ara rẹ nù ni. Wọ́n kò lóko sirin ìlàlí ni wà ń fàájà.
Wa kullu kusrin hilalin wa in faja.
Kékeré kan bá ta wọ̀nàwọ̀nà níbi gbogbo nǹkan torí imú jẹ bó bá dọ̀dọ̀ bàbá ń kọ̀rọ̀ yà yí ọ̀rọ̀.
Hayyakumullah.
Kíní náà ni wọ́sọ kékeré. Mo wá wọ́sọ kékeré.
Hayyakumullah.
Ìsàgbọ́n péképéké mo ló dójú ẹ̀ lónìí.
Akramakumullah.
Mo wá délé mo dọ́dọ̀ bàbá.
Hayyakumullah.
Wọ́n jókòó bí Sultan al-Awliya yìí tí máa jókòó.
Akramakumullah.
Kí ló dé tó gbé báyìí mú tọ̀ àwọn àlejò tí ń dénú mọ̀lúdì ní sáré fi sínú ilé kọ̀ọ̀kan.
Akramakumullah.
Bàbá bá dìde fúlẹ̀ kan náà. Ìfọkàn wọn bẹ Ọlọ́run sájà ìrí yọnu Ọlọ́run látara wọn.
Allah.
Bàbá bá dìde wọlé. Wọ́n kọ́kọ́ gbá mi báyìí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni gbogbo àṣírí bàbá. Bọ́bá di pé mú wá báyìí tí wọ́n ṣe é báyìí. Kún fáyà ìkùnà Ọlọ́run ti débẹ̀. Wọ́n wá gbá mi lẹ́ẹ̀mẹ́ta báyìí wọ́n lè gbé kọ̀m̀pìlìtì náà wá.
Hayyakumullah.
Wọ́n nínú kọ́ tàkìtì èyí tí ń bẹ́ẹ̀ mẹ́ àbíkẹ́ wọ méjèèjì.
Akramakumullah. Hayyakumullah.
Wọ́n ní ẹ tàkìtì èyí tí ń bẹ́ẹ̀ mẹ́ kò tó nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹgbẹ́ yìí tó tó nǹkan lẹ́wọ̀.
Yusabbihu lillahi ma fi samawati wa ma fil ardi al-maliki al-quddus al-aziz al-hakim.
Nígbà Ọlọ́run fẹ́ dákọ̀ bàbá wa Ọlọ́run gan hun yẹn gbogbo tó ní ló fi hun.
Yusabbihu lillahi.
Ó ṣe tẹ̀kìdí mú máa kú ta irun tí ń jẹ́ kọ́sírún.
Hayyakumullah.
Àṣẹ máa fi sàmáwá tiwa máa fi àlá àrídì yóò sẹ́bi hulilá.
Ma fi samawati wa ma fil ardi yusabbihu lillahi.
Ó tún wá lo kẹ́límọ́tò jìnsíyà. Má a máa wá ní jìnsíyà. Man a máa wá ní jìnsíyà. Ali a máa wá ní jìnsíyà.
Hayyakumullah.
Ọmọ Máàlìkì ní jẹ́ àmà bẹ́ẹ̀.
Akramakumullah.
Ee mọ̀sùlùmí lásìmá ilẹ̀ tí ló ń sẹ́lẹ̀ tí. Wọ́n yá yìí sá máa sùn nìyá la túsibítì.
Hayyakumullah.
Balima tẹ̀lé àwòlí ilá alama.
Hayyakum.
Wọ́n nùnú intuṣidadi fọlá malama.
Hayyakumullah.
Wọ́n nùnú mi sẹ́ni wọ́tẹ́ ní ṣúdídá.
Hayyakumullah.
Àyìnbá wọ́tàwí dùn mísàkà kùsídà.
Hayyakum.
Jamu lẹ́dí ńlá mutilaka.
Hayyakumullah.
Wàbàdù nbẹ̀lẹ̀ wà wẹ̀rẹ̀ fún anataka.
Hayyakumullah.
Láti wọlá ìlàtí kọ́ni jùmíà.
Hayyakumullah.
Wọlá kàlàdí nana sira wọ́kà.
Hayyakum.
Wàmán wàmá wàhál tòsáwí.
Ma fi samawati wa ma fil ardi yusabbihu lillah.
Ọlọ́run wá ní ohun tí wọ́n ṣàfọ̀mọ́ ọwọ́ gbé ọkọ rẹ̀ jáde nu àwọn ọkọ. Ọwọ́ ní alimẹ́líkù.
Al-Maliku, Al-Maliku, Al-Maliku.
Ọwọ́ fọba gbogbo rẹ̀ ó fi lé.
Al-Quddus.
Ẹni ọba gbọ́ bẹ́ẹ̀ tí ọba kí bò sí ṣé kò ní gbàdé wọlé.
Al-Malik Al-Quddus الحكيم.
Ọ̀nà kejì láwọn anzalna ń bẹ̀ lọ́lọ́run ti dá akọ rẹ̀.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصديا من خشية الله، وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Bàbá.
والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح لله ما في السماوات وما في الأرض.
Bàbá. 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 Alimaliki liku.
قدوس العزيز الحكيم.
Ẹ̀sìn bá kí bò sí ṣéhù. Mo wá rí i pé Mọ̀lánà Ṣéhù Ibrahim Niass. Ojúwe bàbá wa kalẹ̀, ọkùnrin ni àti bàbá wa ní báwí.
أكرمكم الله.
Ọ́nìsì máa yí.
سماي بخير الهاشمي الدار لا يروي وقد لذ ذكراه لك المن والسلوى.
Bàbá.
داريني يا دعدا، داريني يا دعدا، إن قلبي لن يهوي.
Bàbá ń tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí dẹ̀lílì yà dáadáa.
داريني يا دعدا.
Bàbá tó ṣe pé kò ní nǹkan kan àfọlọ́hún.
داريني يا دعدا.
Gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá ṣáájú wa lélẹ́yìí. Bàbá ò ní gbúgbúgbú, bàbá ò ní lọ lílọ, bàbá ò ní jójíjó.
حياكم الله.
Gbogbo àṣẹ bàbá lójú kan náà lọ́wọ́.
زريني يا دعدا، زريني يا دعدا، إن قلبي لن يهوي.
Mo ní láyéláyé èmi ò fẹ́ dáadáa nínú àfa.
زريني يا دعدا.
Ṣé Ibrahim ní ìfẹ́ dáadáa tí ọmọ àjọ ní dọ̀tí nínú àfa?
دعدا.
Àfa tí ò ní máa wo gbogbo àtàrí gbogbo èèyàn ìfẹ́ bá àṣẹ láyé.
داريني يا دعدا، إن قلبي لن يهوى سوى أحمد ما هي الضلالة والبلوى.
Mo sọ lẹ́kọ̀ọ́, mo ní ńlọlé bàbá tá a máa fi dẹ́rù gbogbo ẹ̀rù. Bàbá ní máa bọ̀. Ọwọ́ ajọ́ ní jàgídíjà kan a máa sọ pé bẹ́ẹ̀ bá pa òun sólè pa sàárè òun náà. Àwọn eléyìí wọ́n bá pọ̀ tán wọ́n tún pa sàárè.
أكرمكم الله. غلبت إذا كابدته بسوائي وطابني نلت غايتي والقصوى.
Bí nǹkan bá dùn sí bàbá wa ní kọ̀rọ̀ bọ́ bá dùn wọ́n tẹ́ yẹ́yẹ́. Tí wọ́n bá lọ́nà wọn láàfin àgbà kò ní tó ṣẹ́jú kan lọ́wọ́ dà sí nǹkan náà.
حياكم الله. وهو خير خلق الله خلقا وخلقة لوابد في كفيه أين له شروى.
Bẹ́ẹ̀ ọba gbé transformer tiẹ̀ kọ́ wá gba transformer yà yín yóò rìn inú òkùnkùn púpọ̀.
حياكم الله.
Bàbá tó ṣe pé aláàánú ni.
وهو خير خلق الله خلقا وخلقة.
Wàláhì bẹ́ẹ̀ yẹn bá tán sára wọn yẹ́yẹ́ wọ́n tó gba nǹkan níwájú Ọlọ́run.
لولعبد في كفيه أين له شروى.
Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi awọ́dọ̀ wọn ẹnìkan wá sábà wọn pẹ́ dákun.
تحدي
Ẹ̀yin lẹ lè bá wọn sọ̀rọ̀ tí wọ́n gba nǹkan náà.
الله.
Bàbá wa dé, bàbá ni mo di jú ní ìsìn kẹ́ tó wí kíní kan lè gba nǹkan náà wá fún mi.
الله.
Kíní yìí sì ti kúrò lọ́wọ́ wa.
لا إله إلا الله.
Ẹ̀sìn bá ń kí bò sí Ọlọ́run.
حياكم الله.
Mo ní mò ń ká dábọ̀ ẹ̀ ń kọ́ níjà máa lọ. Alẹ́ ni tá a dé sọ Ọlọ́run ju bàbá yìí náà lọ.
الله.
Ìtọ́ ti bọ́ sọ́wọ́ lọ́yà. Ilẹ̀ tó ilé tó ti bọ́ sọ́wọ́ lọ́yà tó sì ti sanwó. Bàbá ní ẹ lè gbà wá fún mi ìṣẹ́jú kan.
حياكم الله.
Ẹ má ti wí nǹkan kan dìde ẹ lè gbà wá. Àwọn ṣe pépépé báyìí.
الله.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ kó fún Ọlọ́run tó fẹ́ gbadé kó sádókò kó dá ọkọ̀ bàbá wa kó fi fọ́ Ọlọ́run mọ́.
تهديت بالآد العباد فما له رسول كمثل الهاشمي أبي الأدوى.
Bàbá.
أبي القاسم المنصور.
Bàbá.
بالله وحده.
Iná tó bá fà sí mi lẹ́yìn máa fà á síbi tó bá wù ọ́ sọ.
أبي القاسم المنصور بالله وحده شفيعي ومأمون المكي راكب القسوى.
Bàbá.
أبي كمال الدين.
Ẹ̀yìn tó sẹ́wù Ibrahim Niass ọ̀fẹ́ yìí wulẹ̀ èmi ẹ̀sìn bá jíbọ̀ sí sẹ́wù.
أبي كمال الدين.
Àsẹ́ni tí ń bá wí.
أبي كمال الدين.
Bàbá bá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
أبي كمال الدين.
Gbọ́n gbogbo ohun tó bá gbẹ̀ lónìí níta bàbá wa lẹ́wà.
Àbí Kamalidini.
Àṣẹ bàbá wa ń kọ̀rọ̀ bàbá Kamali Dini.
Kudusu Sheikhuna. Kudusu Sheikhuna Umudi. Wa Mamunu Limaki Rakibil Kusiwa.
Bàbá bẹ́ẹ̀ ni.
Àbí Kamalidini.
Bàbá fẹ́ jẹ́ kí transformer rẹ̀ kó kú yẹn tí ò ní gba námánìsì mọ́dà kó sẹ́wù yá.
Àbí Kamalidini Kudusu Sheikhuna.
Bọ́lẹ́gbòógì bọ́bá dọ́dọ̀ bàbá wa yóò fi rí balẹ̀.
Kudusu Sheikhuna.
Bí ọba rún kakọ́ fẹsẹ̀ egbòogi náà ní dáhùn mọ́.
Àbí Kamalidini Kudusu Sheikhuna.
Kíni jẹ́ gbòógì?
Umudi.
Kíni jẹ́ gbòógì wájú bàbá?
Umudi.
Àwọn tí wọn ò ní nǹkan kan jọ Ọlọ́run lọ́tọ́ Ọlọ́run tí ń retí tí wọ́n fẹ́ wí.
Umudi.
Ẹni tí ń wí yìí tí ń jẹ mọ́sá mi létí etí yìí.
Umudi wa Mamunu Limaki Rakibil Kusiwe.
Wọ́n bá kíyà ń kíkú kì tí ọ̀rẹ́ ni tó tí ó gbà á mọ́lẹ̀ kọ́sọ̀sà sọ́dọ̀ bàbá ń kọ̀rọ̀ yìí.
Umudi wa Mamunu Limaki Rakibil Kusiwe.
Ọkọ̀ bàbá ni mo fẹ́ jẹ́ kọ́ ọ̀ máa dá fẹ́ni tó fẹ́
Àbí Kamalidini Kudusu Sheikhuna.
Ẹni ọba dákọ̀ sẹ́wù yà yìí transformer tiẹ̀ ní òní lọ.
Kudusu. Kudusu Sheikhuna.
Ẹ mọ bí mo ti wọlé ni.
Kudusu Sheikhuna.
Látijọ́ tí ń wòsàn láyé ìrò pé mo lè ríru owó tí fi ra ru eléyìí.
Kudusu Sheikhuna.
Bí n tẹ ìrówó rà ìrò pé yóò lè wá láti bí ọwọ́ tó ṣe pé kúlùmọ́ lámìsẹ́tì yẹ́dùlì wìláyà yẹ̀kúnù wàlíyà.
Kudusu Sheikhuna.
Bàbá dìde pẹ̀lú inú dúdú.
Ayyakumullah.
Bàbá wo ní í ṣe bẹ́ẹ̀ nu gbogbo bàbá.
Kudusu Sheikhuna.
Kéèyàn onírú eléyìí ní kọ́ńbọ́ọ̀dù wọn ò gbé fún ọkọ ìyàwó tòní.
Kudusu Sheikhuna.
Àwa la yọ búlẹ́ẹ̀dì títà ń jẹ àwọn ètí ìwọ̀ rí.
Kudusu Sheikhuna.
Ta ni fẹ́ràn ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀?
Àbí Kamalidini.
Bàbá.
Kudusu Sheikhuna.
Ẹni ọba fẹ́ dáwọ́ Sultanu Awliya yìí ni kò ṣe ṣe é hù.
Umudi wa Mamunu Limaki Rakibil Balwa.
Ẹlòmíì lè pẹ́ ẹni dúdú wọn pọ̀. Ẹ lè mú àṣírí kan wò kan sáwò.
Ayyakumullah.
Sanasi wo.
Akramakumullah.
Bí bàbá kan ṣe báyìí lásán ojú náà ni.
Ayyakumullah.
Ojú náà ni kò nídìí pàṣẹṣẹ fa tẹ̀sùbá.
Akramakumullah.
Ọwọ́ àtìlẹ̀kùn oníkìní kò ní wá bọ̀ orílẹ̀kùn tí mátẹ́gùn ni.
Akramakumullah.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kọ́ bá kí mo sí Ọlọ́run.
Kamaludini Kudusu Sheikhuna.
Àwọn tó wá rí báyìí Ọlọ́run dákun o dákun Ọlọ́run.
Ayyakumullah.
Bẹ́ẹ̀ bá yàn wá jẹ lẹ́kọ̀ọ́ a ní bàbá tá a fi ń sùn. Ní bá làbújá tí ń bá halẹ̀ tí ń bá ṣe gbẹ́ẹ́ gbà dáadáa kọ.
Akramakumullah.
Bisikì la awliya yìí tẹ̀tẹ̀ ní sẹ́lù rahama.
Akramakumullah.
Ọlọ́run ní oorun tẹ̀yìn ọkọ ìyàwó sùn lónìí. Oorun òjò ni.
Akramakumullah.
Oorun òjò sì ní òun lọ́dún nu gbogbo oorun láyé.
Ayyakumullah. Fankihu ma taba lakum minan nisa.
Ẹ dákun bá ti pọ̀tọ́ ẹ̀ jáse lílá fi kọ̀ọ̀kan fún bàbá. Ọlọ́run dákun kó jẹ́ wọ́n sìn wá jìnnà.
Àmín.
Wọ́n bá ṣe é dáadáa ẹ̀mí tiẹ̀ náà ogun.
Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraish. Ilafi رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Wá sí mi méjì ni àwa tọ̀ kéwú yà yín ni.
Allah.
Àwa mùrídìí. Wá sí tẹ̀yìn tí mo fẹ́ ṣe fún gbogbo wa yẹ́nyẹ́. Ẹ má jà ṣe pa àti ṣe ìdí má díẹ̀.
Allah.
Ẹ jẹ́ àṣàkú o gẹ́gẹ́ bí ntí bàbá wa Abdulkadir wílànà.
Adama Allahu hayatahu.
Ẹni ó sọ̀rọ̀ yìí nínú tírà rẹ̀ afọ́jú ni wọ́n pè ní Abdul Aziz Dabbagh.
Ayyakumullah.
Afọ́jú ni ìwà lọ́lẹ̀ kéwú bí gbogbo àwọn arí náà tí wọ́n bá sá kúrò lọ́dọ̀ àfa pẹ̀lú bí ó ti rí náà yóò wà lọ́wọ́jú àfa rẹ̀ yóò wà lọ bí àtàǹpàkò.
Ayyakumullah.
Yóò máa wá run bàbá wa ní àfọwọ́ni máa lọlé.
Allah.
Ta ni ọ̀fọ̀ ń tẹ̀tẹ́? Àfa wa retí pé yóò bì òun ní kankan.
Allahu akbar.
A rí irun dúdú fi ń di funfun.
La ilaha illallah.
Kò yẹ máa fa ẹsẹ̀, yóò béèrè àṣírí, kò béèrè.
Allah.
Ìjọ tó lọ́n fẹ́ ta lọ́rẹ̀ ẹsẹ̀ débi àfa, àfa ní yẹnu.
Ayyakumullahu.
Ó sì yẹnu, ó sì sọ tú.
La ilaha.
Gbogbo ntẹ́ni tó rí náà mà kọ́ máa wá ké lọ́dọ̀ rẹ̀.
Allahu akbar.
Òun náà wá dà àfa, àwọn gbogbo àwọn ọmọ akéwọ́ wa ń bẹ lábẹ́ rẹ̀.
Akramakumullahu.
Ọwọ́ nífẹ̀ẹ́ Ọlọ́run ìtí ò ṣe fáfa rẹ̀, ọmọ akéwù kan wá dìde, bàbá dá mi lóhùn.
Ayyakumullahu. Qala radiyallahu anhu kana li muridu wa kuntu uhibbuhu hubban shadida فكنت ذات يوم أعظم له أمر سيد للوجود صلى الله عليه وسلم فقلت له يا ولدي لولا نور سيدنا محمد صلى الله عليه وسلم ما ظهر سر من أسرار الأرض، فلولا هو ما تفجرت عين من العيون ولا جرى نهر من الأنهار.
Baba.
وإن نوره صلى الله عليه وسلم يا ولدي يفوح في شهر مارس ثلاث مرات على سائر الحبوب.
Ẹni Ọlọ́run bá ń bẹ̀ lára rẹ̀ kọ́ bá ń kíbọ̀ sí Ọlọ́run. Ọmọ kẹ́yìn wí ó rí àṣírí àfa, ó rí i pé àfa àwọn fẹ́ràn ànábì púpọ̀.
صلى الله عليه وسلم.
Àmọ́ wá hún pẹ̀lú ìfẹ́ ànábì pé bí kì í bá sọ lánàbì, ewé kan ò ní ṣe so bí ìbá ṣe fẹ́ ànábì, ilẹ̀ ò ní sunmi kankan jáde bí kì í bá sọ lánàbì.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه صلى الله عليه
Bẹ́ẹ̀ bá wà fọ̀ lánàbì bẹ̀rù gbogbo òun lè yọ ẹ̀mí ìhun fún.
إن الله وملائكته يصلون على النبي.
Baba.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Èmi tí mo fẹ́ lọ, àwọn akẹ́wé ìbálẹ̀ bá a fà, ó ní dákun ìtọ́ màpá àfa kì í fẹ́ gbọ́.
الله.
Mo fẹ́ jẹ́ ẹ̀yọ̀ ọ̀dà mi.
لا إله إلا الله.
Mo fi bó ti Ọlọ́run ọba ti tó lọ́dọ̀ yín, mo fi bẹ̀ yín.
صلى الله عليه وسلم.
Bàbá dá mi lóhùn.
صلى الله عليه وسلم على سائر الحبوب فيكال الإثمار ببركة صلى الله عليه وسلم، ولولا نوره صلى الله عليه وسلم ما أثمرت. يا ولدي إن أقل الناس إيمانا من يرى إيمانه على ذاته من الجبل وأعظم منه فأوخى، وإن الذات أحيانا عن الحمل الإيمان فتريد أن ترميه فيفوغ نور النبي صلى الله عليه وسلم عليها فيكون معينا لها على حمل الإيمان فتستحليه وتستتبيه. فبينما أذكر له تعظيمه صلى الله عليه وسلم وعادته له الخيرات المكتسبة منه حتى جبت فيه، فلما رآني حصل لي ما حصل.
Ibi tí wọ́n lọ ni mo dé ni. Ó ní gbogbo ohun tí mo dà yìí, àfa ń tú àṣírí rẹ̀ fọmọkéwú nítorí ó sì Ọlọ́run ni bí mánì lára èèyàn ó dàbí òkè sóbí, kò ní rárá tí ó fi gbé, àmọ́ bọ́bá nífẹ̀ẹ́ òun sí Ọlọ́run, fẹ́yìndọ̀ òun sí Ọlọ́run ọba yóò wá bá yóò gbé ìmánì náà.
حياكم الله. جاء هذا النبي الكريم إلا ما آتيتني سر.
Tọ́ ibi tí ń lọ ni mo dé yìí, lọ́mọkéwú bá ní ẹ dákun, gbogbo bá nẹ́bí ti tọ́ lọ́dọ̀ yìí, àṣírí tẹ̀ ń lò ẹ̀mú wa.
إلا ما أتيتني سر.
Gbogbo wa sì ṣe é sáàsìn àfa kan torí Ọlọ́run ni.
الله.
Ẹni ọba máa kó dodo ni kọ́ba ń kíbo sí Ọlọ́run.
فأردت أن أمتنع فرأيت الجاء العظيم فساءفت وأتته السر فلم يبق إلا مدة قليلة وشهدوا عليه وقتلوه.
Ọ̀tọ̀ ni sírù, ọ̀tọ̀ ni sọ́ìbù sírì, ọ̀tọ̀ ni sáàtù.
حياكم الله.
Sírù gbogbo wa la máa sírí, àṣírí ni ìmẹ̀lẹ́rì kìíní.
حياكم الله.
Alifu tẹ̀fìrìdì gbogbo wa la ń wá kí. Dáyìrátùlì ìhátà gbogbo wa la ń wá kí.
حياكم الله.
Ee àṣìmáwù látàwọ̀ bàtà Gbogbo wa làwọn akáàkiri.
Akramakumullah.
Ṣé bàbá wa sà ṣé bẹ́ẹ̀ ní rí?
La ilaha illallah.
Sí irú ọ̀tọ̀ sọ ibù sírí ẹni tí ń pàṣẹ lérí àṣírí. Irú ẹ̀ náà làwọn bàbá wa ṣe ń kọ̀rọ̀ yẹn.
Adamallahu hayat.
Àwọn apàṣẹ lérí àṣírí ni wọ́n bá wọ sùn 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 báyìí tí wọ́n rí pé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹlé yọ tàṣà gẹ̀rẹ̀. Wọn ò ní sọ̀rọ̀. Ìwà rẹ ni wọ́n wò.
Allah.
Àtìrìn tó rìn. Ẹkùn tí ó gbé níjẹ òní gbó.
Ayyakum.
Bọ́ ọba wa rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ní ọ̀ya máa tẹ̀lé sírù yìí máa tẹ̀lé.
Akramakumullah.
Ọmọ akẹ́wé Yorùbá ní káfọ́ fún un ní sírù.
La ilaha illallah.
Ó ti wá fìfẹ́ ànábì, ó ti fi dé.
Sallallahu alayhi wa sallam.
Àbá àti wá máa pé sírù ní ń béèrè. Ó kù sáàtù sáàtù sírì lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́.
Ayyakumullah.
Máa jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ̀ ń kó sí bàbá la.
Innama amruhu idha arada shay'an.
Ẹnìkan lọ́dọ̀ bàbá ń kọ̀rọ̀, Ọlọ́run fẹ́ tíráfù. Ṣé kó wọ́n lọ rẹ? Bàbá ní máa lọ sẹ́ẹ̀. Wọ́n sì dáàrin lọ́ba ní bàbá wọ́n máa yẹ pásítọ̀tù wọn, wọ́n ní kíní kan ò ṣe kíní.
La ilaha illallah.
Bàbá ní kó tó tó ṣẹ́jú 2, àwọn tí wọ́n ní kọ̀dà wọ́n lọ́dà.
Ayyakumullah.
Ẹ dákun, ẹ sọ fún mi kí lè yẹn sà láàrin ìṣẹ́jú 2 ni. Ó sì tó ìṣẹ́jú 2, ó ń tọ̀ ń pé ó ní wọ́n ti paasi, wọ́n ti ní kóhùn máa lọ kọ́ da kò sí nǹkan kan.
Bisirri sirri tamsi bil amai.
Bàbá.
Bikanzi kalima rafi bil habai.
Bàbá.
Bi awwalil barisi lil wujudi.
Bàbá.
Min alamil ghaibi ila shuhudi.
Bàbá.
Biman tawa fi ilmi kalimasuni.
Eh.
Wa ma hawa الكون من مكنون.
Eh.
Bil arshi wal farshi wa bil aflaki.
Eh.
Bil alamil asna wa bil amlaki. Bisirri jamu'i li jamu'i bil fana'i.
Eh.
Wasawi wal bahawi wa bil baqa'i.
Àwọn náà ni àfa àbá fún sírù ìwà wí tí ọ̀yẹ́ kò wí sírù tó béèrè náà lọ́dájọ́ ẹ̀mí kúkúrú lé lérí.
Ayyakumullah.
Bàbá fẹ́ wà lọ́dọ̀ àwọn bàbá wa, ẹja sí wọn nítorí Ọlọ́run. Ìtí wọ́n fún wa kò ní di ìka béèrè.
Akramakumullah.
Wọ́n ti máa tọ́tọ́ sẹ́ni kọ̀ọ̀kan tí ò ní bọ̀ lájẹ́ kí yòókù eyín máa gbọ́n. Mọ́dọ́jú kẹyìn ọkọ ìyàwó.
Ayyakumullah.
Gbogbo ntẹ̀yìn ní láyé lẹ ti ní lónìí.
Alhamdulillah.
Ìtí ò ṣe é fowó rà ní bàbá rẹ̀. Àdúrà àwọn ti tán lẹ́nu ọmọ kọ́ ní bàbá Ọlọ́run jẹ́ kí bàbá rẹ̀ ó bí òun. Èyí ò ti kọjá bàbá tó bá bí náà ni ó fọwọ́ mú.
Ayyakumullah.
Àdúrà àti wáàsí tá nàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó ṣe fọ́ọ̀mà rẹ̀ ni mo fẹ́ ṣe fún yín.
Ayyakumullah.
Àfáà àgbà Sheikh Kamali Dini.
Ayyakumullah.
Ó ẹ sì bá kíbò sí mufuti.
Mufti.
Ẹ̀mí rẹ̀ ogun.
Àmín.
Ẹni ọba sàmì dáadáa ẹni tiẹ̀ ní ogún.
Àmín ya Allah.
Akọ̀yàwó kejì Tajudeen, akọ̀yàwó kẹta àbá àbókí àńgò ní tọ̀tọ̀.
Karamakumullah.
Ẹ bá kíbò sí Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Àtẹ̀yìnyàwó wọ́n àti tá nẹ́bí ṣe fún ọmọ rẹ̀ Hasan.
Sallallahu alayhi wa sallam.
Ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ ẹnìkan.
Allah.
Hasan ọmọ mọ́sí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n dìbò pírẹsidẹ́ǹtì fún, wọ́n sì dìbò pírẹsidẹ́ǹtì fún Maawiya. Hasan wa ni àwọn bàbá tèmi ìjà sáyé.
Ayyakumullah.
Àwa ni mo yọ̀ọ̀dà ayé, mo yọ̀ọ̀dà pírẹsidẹ́ǹtì.
Akramakumullah.
Ó ní mo yọ̀ọ̀dà rẹ̀ fún wọn Maawiya. Inú Maawiya wa dùn.
La ilaha illallah.
Ẹ̀sìn bá ń kí bò sí Ọlọ́run.
Ya dunya aqallu minal qalili.
Nítorí pé bàbá òun ayé ni bàbá fi wà lẹ́ẹ̀mọ́kọ̀rọ̀.
Wa ashiquha adallu mina dalili. Wa ashiquha adallu mina dalili.
Gbogbo àwọn tí ń pàṣẹ láyé lónìí àti kí wọ́n fẹsẹ̀ fún bàbá kí wọ́n tó dé ipò náà.
Akramakumullah.
Kí ni wọ́n fi kún un? Màáwíà àmọ́ wá fún sànù ní 100,000 lọ́dọọdún.
Ayyakumullah.
Ìfi ń dúpẹ́ pé a mo dúpẹ́ pé ẹ sọ̀kalẹ̀ fún mi. Hasan ò ní kìí ṣe dandan ní káàfó lówó.
Akramakumullah.
Aṣáájú gbogbo wa mìsíkínù ni.
Uswatun hasanatun.
Bọ́lá ń bá mọ́wó dé ọ̀fẹ́ fi ṣàdánwò fáfáà ni ẹ̀.
Uswatun hasanatun.
Bàbá náwó náà tó rówó náà kọ̀ǹtúrò ó síra.
Allah.
Àmọ́ bówó bá kọ̀ǹtírò rẹ̀, ọkà dánwò.
Akramakumullah.
Hasanu sì gbìmọ̀ tọkọ. Hasanu wa sùn, kò sí ní tí ó jẹ láàárọ̀ ọ̀la.
La ilaha illallah.
Àwa retí pé Màáwíyà ó fowó ránṣẹ́. Màáwíyà ó wá fowó ránṣẹ́.
Hayyakumullah.
Hasanu wa mú báyìí, ọwọ́ akọ̀wé pé ẹ gbàgbé wa ni.
Akramakumullah.
Ìjẹ́ ẹ̀ máa ṣe lọ́dọọdún. Àwa ká ó fi kalẹ̀. Bílẹ̀ bá mọ́, òun fi ránṣẹ́.
Allah.
Lọ́ba rí bàbá aláàrẹ̀ anabi wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Anabi ni ìwọ ọmọ mi yá qurrata ayni.
Ya qurrata ayni wa ya thamarata qalbi.
Ẹni anabi bá ń bẹ lára rẹ̀ kó Yorùbá anabi wa Muhammadu.
Ya thamarata qalbi. Ya dami.
Ìrẹ́ ẹ̀jẹ̀ mi, òfin ọba tí fúnni ní nǹkan lẹ̀. Àwọn ń kọ̀wé sẹ́ni ta fún.
Allah.
Wọ́n bu ọ̀ lówó nǹka sóní òpè ni.
Akramakumullah.
Ẹ sì bá ń kí bò sí Ọlọ́run.
Allahu akbar.
Àfihàn rẹ wọ́n fọ isimu láyìí làṣàbí.
Hayyakumullah.
Ẹni Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ kọ́ bá ń kí bò sí Ọlọ́run.
Allahu akbar kabira.
Asanu bá jí ó ní ha wáàsí tó tó wáàsí.
La ilaha.
Lànàbì ṣe fún un isimu láyìí làṣàbí tó wí lọ́ba dìde ní bámbà.
Allah.
Kò tó ṣẹ́jú 10 ó dàtẹ́gùn Màáwíyà gbàlejò.
Akramakumullah.
Màáwíyà láyìí tọrọ. Màáwíyà wá gbé yẹn mẹ́ta dìde. 100,000 ọdún tó kọjá, 100,000 tọdún yìí, 100,000 tọdún tí ń bọ̀, 100,000 mo fi dúpẹ́, 100,000 mo lọ́pẹ́.
Hayyakum.
Ẹni Ọlọ́run bá ń bẹ̀rẹ̀ rẹ̀ kọ́ bá kí bò sí Ọlọ́run.
Hayyakumullah. Allahu akbar.
Ó wá jẹ́ 5,000.
La ilaha.
500,000 wọ́n wá kó wá bá Hasan. Hasan wá fèrè kanlẹ̀. Ẹgbẹ́ subhanallah.
Allah. Subhanallah walhamdulillah wala ilaha illallah.
Baba.
Allahu akbar. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ nílẹ̀ àsámi kan tẹ́ ẹ máa wí ju èyí ń lọ.
Subhanallah.
Gbogbo àṣírí ni wọ́n ti fà á lẹ̀ fún yín.
Walhamdulillah.
Àbájẹ́ yẹn kó tẹ̀ yín kó lówó gba àtọwọ́ yín. Ọyá kọ́kọ́ ìyàwó wá dìde.
Akrama.
Gbólóhùn yìí nìkan lọ́lọ́run ló nífẹ̀ẹ́ sí kéèyàn fi dùn.
Subhanallah.
Kéèyàn fi dunnú kó fi jó dákun dìde ọkọ ìyàwó.
Walhamdulillah.
Ẹ àwa yìí ohun padà. Ayé
Subhanallah walhamdulillah.
bá a rí nǹkan.
Subhanallah walhamdulillah. Allahu akbar.
Allah.
Subhanallah.
La ilaha illallah. Dákun máa fi báyìí.
Walhamdulillah.
Allah.
Allahu akbar.
Ẹ dákun gbogbo jàmá ẹ jẹ́ wà bá wọn wí.
Alhamdulillah. Shukran lillah.
Allah.
Rabbil alamin.
Allah.
Subhanallah.
Allah.
Walhamdulillah.
Allah.
Allahu akbar.
Àsìkò ti lọ, mẹ́yìn bá sì ní bí kùn ti tó lòun ó fi so yọ bá nfààní ẹlòmíì jẹ́.
Hayyakumullah.
Bẹ́yìn bá ní kó ní bóyá bọ́nà fún ti tó ní kálukú máa mì kèlè onígbẹ̀gbẹ̀ yóò mì yẹn tàwótàwó.
Hayyakumullah.
Dòkútọ́rù náà ń bẹ̀ yẹn àyìnbó màá ma fọnà sí wọn lẹ́yìn ni.
Akramakumullah.
Mo sì fẹ́ gbádùn ẹni tí bá sọ̀rọ̀ tí ọba máa rántí tẹlòmíì náà yọ sọ̀sọ̀kúsọ.
Akramakumullah.
Subhana rabbika rabbil
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Allahu alayhi wa sallam.
Àwọn bàbá wa, àwọn àfa wa, Amirul Jaysh kúlù alikulu àbí tọ ẹ Mahad, àfi wọn dúpẹ́ fún yín, Ọlọ́wọ́n bó dúpẹ́ fún yín. Mo rò pé n tí wọ́n ń pè ní ataswirul fanni, òun ni kí a gbé tí ò sojú ẹni tó fẹ́ gbọ́rọ̀, ká gbé kinní yẹn fún un kó gbọ́. Gbígbọ́ tó bá gbọ́, kó wà carried away, kó mì í, Kí bẹ̀rù Ọlọ́run ó mú ọkàn rẹ̀. Òun kò sí ní tán pè ní tẹ̀síwérù fani. Iná l'Al-Qur'ani ń lépa, iná ní gbogbo àwọn dírámà ń lépa, iná ní gbogbo àwọn sinimá ni wọ́n ń lépa, iná ní gbogbo àwọn aláwàdà ńlẹ̀ tẹlifíṣàn náà ń lépa. Káwárí àfáà tí ó sọ Al-Qur'ani kalẹ̀ fún yàn, tí ó mi ẹ̀mí yàn, àbí ó jẹ́ kọ́ ọmọ yìí ń tọ́ ọmọ yìí tẹ́lẹ̀, torí tí dígí bá súnmọ́ yẹn púpọ̀, ò ní ríra rẹ mọ́ ń bẹ̀ gan. Wọ́n bá ń gbé dígí báyìí tó ń wo báyìí. Ọgbẹ́ tí ọmọ yìí àwọn àgbàlagbà, ẹjẹ́ àmọ́ yìí àwọn àgbàlagbà. Ó gba àwa tá a mọ̀ yìí wọn, tá a mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀ ṣe wíwùn, ẹjẹ́ àmọ̀ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ. Tẹ̀sùn polongo àwọn àgbàlagbà káàkiri ní ti dáadáa, Ọlọ́run ó polongo yín jù báyìí lọ.
Amina.
Ọlọ́run wa ní fi ẹ̀mí kúkúrú kò ní fi dá yín lẹ́jọ́.
Amina.
Ọlá Al-Qur'ani.
Àmín.
Àpò nílùú ẹ bá wa jó, ẹ jó lásán, ẹ tún náwó fún wa, ẹ náwó fún wa nìkan, ẹ tún wòran wa. Ọlọ́wọ́ bó já àwọn ẹni rò wòran tí náà ń sí dáadáa.
Àmín.
Ọlá Al-Qur'ani.
Àmín.
Ọlá ní Muhammad sallallahu alayhi wa sallam. Olùkọ́ àwọn bàbá wa òkúta gidi, àwọn náà ni
Adamallahu hayatahu.
Náà bá ti dá sí báyìí, àwọn bàbá wa Hamidu náà ni wọ́n wá kó gbogbo ẹ̀ ńlẹ̀.
Bàbá náà lẹ̀.
Ọlọ́run jà rí pẹ́ ṣé máa bá yín jà ni. Wọ́n ní ẹ mọ̀ sí rábà náà, bàbá náà rán mi sí yín lókè. Wọ́n rọ̀gbọ̀ kú síwájú mùdírù ní orí àyà ọ̀wá wá mùdírù ní bàbá òkúta gidi ẹ̀ kúrò wájú ẹ̀ wá jókòó ẹ̀ lẹ̀ ní àyà ọ̀wá.
Tó ó ti dójú ẹ, ẹ sọ pé sallallahu alayhi wa sallama.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ti pé bọ́lá ẹ̀pọ̀ ọba bínú mi, sọ pé sallallahu alayhi wa sallama.
Sallallahu alayhi wa sallama.
Bọ́ ọba fẹ́ kọ́ da kalẹ̀, sọ pé sallallahu alayhi wa sallama.
Sallallahu alayhi wa sallama.
Adúpẹ́ fọlọ́hún.
Alhamdulillah.
Magaribi dé, gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, ọ̀dà mo ti gbọ́, gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ síwájú Ọlọ́run, tèmi máa kà wọ́n ní wáàsí, tọ́lọ́run sì ní ó gbè mí yàtọ̀ sáwọn fẹ́ẹ̀kì àfáà. Fẹ́ẹ̀kì pọ̀ nísìnyí, àwọn ọmọ tẹ́sù ń wò, àmọ́ àwọn àfáà ọ̀ríjínà wọ́n ti pọ̀ láti àmọ́ ọ̀ríjínà tó kù nísìnyí. Inú ọ̀ríjínà tó kù ni bàbá Kudusi wà. Ẹ lóde ní nínú ọ̀ríjínà bàbá wa Amiru Lìjẹ́sì.
Allah wayata.
Nínú ọ̀ríjínà bàbá wa Alhaji wa Alhaji Abdulkadiri tí òun náà ó ti dà bẹ́ẹ̀.
Doctor.
Ṣé wàá ní gbogbo ẹ̀yin tí ìmọ̀ tí mo bá pàdé lónìí, inú ọ̀ríjínà lẹ́yìn náà wá. Ẹja ké náà tẹ̀ náà fáwọn ọ̀ríjínà kúlí ayọ̀ alẹ́ ẹ ké fáwọn fẹ́ẹ̀kì kọ́lọ́run rọ̀ wọn lọ́kàn.
Inna atinaka al-kusasa rabbika wa nari masala. Qul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wa la ana
Bàbá wa ní kọ̀rọ̀ alámúnásìrà.
Wa ila rabbika farghab.
Tọ́ bàbá wa tọ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ pé o.
Amina.
Ẹ kú palẹ̀ mọ́ mòlúdì.
Amin.
Ọlọ́run ọjà rí ṣe.
Amin.
Yóò bá wa dáadáa, yóò sì rọrùn.
Amin.
Bá ń ti ṣe gbà tí bàbá ń bẹ tí gbogbo ẹ rọrùn, wọn ò tún sí máa ń tún ṣe, Ọlọ́run tó jẹ́ ọmọ rọrùn sí ọlọ́lá hólà.
Wala quwwata illa billahi.
Àmọ́ alátòní lọ, bàbá ti pè yín lórí fóònù, ẹ máa dáhùn. Àwọn Aláàjì ọba, bàbá pa àwọn náà, wọn ò ní gbé, ẹ máa gbé fóònù mi kò dáa. Ẹ̀yin méjèèjì kò ẹ ṣàánú. Sẹ́ńgbè mi ọ̀bọ ta déédéé bí Ọlọ́run ní wà náà mọ̀ wá, ẹ máa ṣàánú. Mo bá fóònù ẹ máa gbé ẹ ṣe o fóònù Aláàjì ọba ń gbọ́ 100 yóò pé sálẹ̀tì kan ló ń gbé sí mi náà ògùn. Bàbá Amiru Yéésì òun tó ní kinní kan ansẹ́ẹ̀tì kan tó ń bẹ lọ́dọ̀ tiẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ kalẹ̀ wọ́n bọ̀ gbọ́ kalẹ̀, bọ́ bá dé náà ẹsẹ̀ wọn á ṣí wò. Àfa wa aládìí lọ́sọ bẹ́ẹ̀ fún mi o, ó ní bí wọn bá gbé fóònù tí ọ̀jẹ̀ wọn ó gbé nu. Torí náà ẹ máa dá wa lóhùn lẹ́kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Ṣé gbọ́? Àfààní ìyàwó tá a wá ṣe àti ìyàwó àtọkọ ìyàwó, gbogbo ń ta fẹ́ lára wọn ni kọ́lọ́njà pàdé.
Amin.
Èyí tí ọ̀tí alọ́run lọ́mọ ìsàdán fún wa.
Amin.
Alámúnásẹ̀rẹ̀.
Wa ila rabbika farghab.
Aláàjì wọ bá dárú abọ́dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ tá a bọ́ ọdún kọ̀tà yọ pé ìwọ nìkan kọ́ lọ lẹ̀ Cairo, àbí bó ilẹ̀ bo ní ń lọ rí. Ń lọ Cairo, wọ́n lọ Madina, wọ́n lọ Mọ́kà, gbogbo ẹ̀ wọ́n lọ Kudusi, wọ́n lọ Jámánì, wọ́n ẹ̀hẹ́n lọ́sọmọ yé o. Wọ́n wá lọ gbogbo ẹ̀tọ́ wá darí, ta ló fi sàǹfààní fún? Ọmọ dàbàrà nu. Ta ló fi sàǹfààní fún?
Aláàjì ọba, èmi anítọ́ bá wọ bàálù lọ, pẹ̀lú bàálù tí ó wọ̀ lọ, pẹ̀lú wàhálà tí ó ṣe kó tó kú lé, bọ́bá ni yóò mú bí ọba mú mọ́ nǹkan, bọ́bá wa dé yóò tún wá bùn àwa lówó. Kí ni mo wí fún ọ? Ìwọ tó ń lọ tó òde tó bùn mi, n ò mọ ìjà ọlọ́mọdé bàálù rẹ̀ ọjà.
Àmín.
Àfọwọ́ba ọmọ lọ́ọ̀rẹ́ ọmọ bọ̀ọ̀rẹ́ ẹ̀mí rẹ̀ ó sígun. Irú mọ́tò ojú òní náà ọlọ́njẹ́ ọ̀rántí èmi náà kó gbé kan wá fẹ́mi náà kí n máa fi hàn gbogbo ayé kí pé ọkọ̀ tẹ́nìkan onílé mi náà ní yóò subhana rabbika.
Assalamu.
Iná Ọlọ́run jẹ́ máa dùn fún gbogbo wa. Salatul Fati.
Afa Ishaq ta ló ṣe rábà àwọn ọmọ wọn náà ṣe rábà náà.
أسألك موجبات رحمتك ومغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم والفوز بالجنة والنجاة من النار.
آمين. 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 آمين.
اللهم لا تدع لنا في مقامنا وفي زماننا ذنبا إلا غفرته، ولا هم إلا فرجته، ولا خيب إلا شترته، ولا دين إلا قضيته، ولا مريض إلا شافيته، ولا غائب إلا رددته، ولا مبتلى إلا رحمته، ولا خدوة إلا خفيته، ولا أسير إلا يسرت برحمتك يا أرحم الراحمين.
آمين. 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 آمين.
وتمت كلمات ربك صدقا وعدلا.
آمين.
لا مبدل كلمات السميع العليم.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون، والصلاة والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
صلوا على.